Hey guys, this is AfrobeatsGlobal on the streets of Lagos, and today we'll be going around asking people on their opinion on the recent hike in fuel price. Hike in fuel price, guys. Yes, so I'll be taking you on this journey, and this is Stanley XY. Please do stay with us.
Báyìí láéláé kò possible, torí gbogbo nǹkan tí wọ́n sìn, gbogbo nǹkan ti yàtọ̀, gbogbo nǹkan ló wọ́n, ebi dẹ̀ ń pa àwọn èèyàn, so that kò easy. Gbogbo nǹkan tí wọ́n, a lè máa lọ bá lọ báyìí, so that kó àwọn gọ́ọ̀mẹ̀ kan bá wá nǹkan ṣe sí. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, gbogbo nǹkan wọ́n, kò lè máa rí báyìí lọ láéláé.
Well done, sir. So I want to know what you feel about this hike in fuel price.
Well, I'm not feel happy because the way things going is not good at all. Because almost 3 to 4 times now this year, the price of one price has been increased, and it's not over well. That is what they told us when they are preparing for the election. But we believe God that God will take charge one day.
Wọ́n fẹ́ dógun lẹ̀ ni, wọ́n fẹ́ kí anybody jáde tán kọ́ máa kí wàhálà ṣẹlẹ̀ ni. So wọ́n dẹ̀ di pé nǹkan tán fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n bá ti ló ya, àwa wà lórí street àjáde àfọ́lù, torí epo tí mo rà sí mọ́tò pẹ̀lú 3,000 kò gbé mi kọjá Òwòrò Ṣòkì. So tí n bá ti wá tó di tú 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 kílẹ̀ pé, torí mi ò tiẹ̀ tí mọ̀ ẹ́ tó ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ìbànújẹ́ ni. Mi ò ń gbọ́ news o, mi ì dẹ̀ tiẹ̀ ń gbọ́ rédíò. Ṣó ti yé báyìí? Ọ̀rọ̀ ìbànújẹ́ ni, ẹ lè gbọ́rọ̀ dùnú kan nípa ọ̀rọ̀ Nàìjíríà ju wọ́n increase, ó lọ sókè ni, kò wálẹ̀ rí. So kẹ́ẹ̀dẹ̀ bá gbọ́ pé trillion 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 wọn ó ń wọlé tí ó dàpọ̀ àwa tá a ń ṣiṣẹ́, àwọn tó kàn ń jókòó sàá, tó kàn ń jókòó ló ń jẹ sàárà, àwa tá a hustle àárí sísì o. So wọ́n yóò ṣe pé di wọ́n fẹ́ kí àwọn olórí wa, wọ́n fẹ́ kí Nàìjíríà túká kíákíá ni. So òun ló ṣe ń increase ẹ àṣàìtì, òun ní gbogbo ẹ̀ ṣe ń dàrú. So kán fi kún tán bá ti dàrú, káwọn náà bọ́ sí kábẹ́ẹ̀sì ní òsínwèrè àwa ńlé.
Okay, well done. No. I be want to ask about your opinion about this hike in fuel price. We just wake up, bam, we hear say they don't increase fuel price. Wetin be your take for this matter?
Guy, I fear o. This thing baffle me o. Since wey dem born me, na dem talk say Jesus dey come, Jesus dey come. My great great grandma, Jesus dey come. Till now, you see the way Jesus dey come. Na im be the fuel matter now. Because dem don dey tell us say e go increase, e go increase. But now, no be increase now, na inflation. You dey feel am? No, ah, a máa rẹ́rìn-ín. Ọ̀rọ̀ ìwà wọn ti sọ wá di mugun, but whatever that happen, we just believe God is able. But what do you think we can do now in this scenario now? What we need now is to pray to God Almighty Allah to help us through, because our government can never help us. They remove subsidy, but everything has been inflated. So what is really going on now is God intervention.
Olórí burúkú mà níjọba wa. Wọ́n ti sọ wá di not available tipẹ́tipẹ́, a dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ wọn.
Orúkọ tèmi ni Mustapha, bọ̀ èmi ò lọ máa sọ orúkọ tèmi, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ wo, ṣe rí àwa o, kọ́ńtà ní 2,000 a máa rà tọ́lọ̀ bá ṣọ́ ẹ̀mí wa. Àwa tí àwọn olówó àwa lọ́gán là help wọn, àwa tálíkà là help wọn. Ara wa lọ ti ń rówó. Gbogbo nǹkan tá gbogbo tó ń dì, ara wa lọ ti ń rí. Bí kò ta nǹkan tó máa tà ní tó yẹ kọ́ta ₦50, àwọn ta ₦100, a tún máa rà. Ọlọ́run ṣọ́ ẹ̀mí wa. Ẹ wò ní tí máa sọ, ẹ má sọ̀rọ̀ jù. Ọlọ́run kọ́ lọ́run ṣọ́ ẹ̀mí wa. Kọ́ta 2,000 a máa rà, kọ́ta 3,000 a máa rà.
So, sir, what is your opinion about the hike in fuel price?
When you say the hike in price, I don't understand because normally government have to deregulate the oil industry, so thereby to bring in more investors to invest in our oil industry. At a later time in future, the price of the demand, market demand will force the price down at a later time. So this is what they call deregulation. Exactly what former President Goodluck Jonathan wanted to introduce during his own time. But the problem was that the time he introduced it was a wrong time. I didn't we allow him as at that time to do it. I think by now, the price of fuel or What do you call it? Petrol will have come down. So by now, Nigerians will stop complaining.
But sir, do you think this is the right time for him to actually increase the fuel price?
Okay, when is the best time? If they don't do it now, when do you think is the best time? Jonathan wanted to introduce it, we said no. Which government will still introduce it that we will not complain? So it is best. It is the best time to do it. Let us face it once and for all. And at the end, we will be the one to enjoy it. But all I just need government to do is always to pass out information to Nigerians why they are doing, why they hike in price, so that people will know that this is what they call deregulation. At a later time in the future, the market demand or the future expansion of oil industry will force down the price of petroleum. We are still the one that will still enjoy it. If Mr. A is selling his own 220, if Mr. B is selling his own 200, then I will go to where it pays me. That's what they call the regulation. So what Nigeria needs is information, but nobody is passing the information. That is why people feel government neglected them. They are hiking the price of petroleum at the wrong time, or they are hiking the price. They are hiking the price when it's not supposed to be so, but when it is the best time. So it is best time to do it now, so that at a later time, it will be our own, it will be for our own good. So me, I still believe, I commend the government. Let us face it once and for all. This is something that has been pending. Now we don't have refinery. Even the other countries that even have, they don't have a crude oil, they have refinery. How come Nigerians that have the crude, we don't have refinery? So at least at this time, if the private investor come in now to Nigeria and invest, open refinery everywhere and there, like Dangote that wants to start now, all those ones will force the price of the petroleum down.